At last, freedom at last. Wàá ní kí ni mo rí dára bẹ́ẹ̀ ni mi ní fún ẹ lófo. Jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ orí wa, ẹlẹ́dàá wa. Àṣàwọn onílẹ̀ òsùn ọ̀run ti fa ìjọba northerner, àwọn North, ó ti fà á ya. Bí mo yẹn bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ọ̀run ti kọ ẹ̀yìn wọn síra wọn. Ẹ divide and rule yẹn gangan ni. Ọmọ olódòdè, ọmọ olódòdè, gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀, ọmọ olódòdè, ọmọ olódòdè. Divide and rule yẹn ni wọ́n gbé wọbẹ̀. Ayé ìyá yín máa bàjẹ́ ni ó mọ́ láti bí gbà láti bẹ̀ yẹn gbòós oníkíni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ijó mọ̀ wípé Múríkì bàbá Akíntọ́lá Isiaq yẹn, àbí kí náà porúkọ wọn, wọ́n wà lára àṣírí. Àṣírí ti tú, àṣírí ti tú. Bàbá Múríkì Akíntọ́lá, ó wà lára àwọn tó ń gbógun ti ilẹ̀ Yorùbá. Ó wà lára àwọn tí wọ́n fẹ́ kí àwọn northern Sultan of Sokoto kó gba, kó wà, kí orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ kó wà ní abẹ́ wọn. Àṣírí ti tú. Ó yá, jẹ́ àgbẹ̀ débẹ̀. Ẹ ẹ ẹ ẹ ẹ Sokoto Assembly moves to strip Sultan's power. Ó yẹ jẹ́ gbé yí débẹ̀. The Sokoto State House of Assembly has passed the Sokoto Emirate Council Amendment Bill through the first and second reading. Ṣé you dey hear? The amendment bill, nǹkan tó wà ní amendment bill yẹn tí àwọn Sokoto tí wọ́n ti pass bill yẹn sìn, ó ti pass first, ó ti pass second reading. Nǹkan tó wà nínú amendment bill yẹn is what? If passed it into law, we strip the Sultan of Sokoto, Alhaji Sa'ad Abubakar III, of powers to appoint the kingmaker. So, Sultan of Sokoto, òun ló máa ń fi ọba jẹ. Ní north, ní Sokoto ń bẹ̀, láì ní ọwọ́ àwọn ìjọba nínú. Ṣé o mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, àwọn governor, àwọn náà fọba jẹ? Ẹ̀hẹ́. Are we now saying pé Sultan of Sokoto àti governor? No. Bí mo ṣe gbọ́ history yẹn, Sultan of Sokoto, wọ́n gbé agbára tí wọ́n gbé fún òun gangan ní president Nàìjíríà. Ẹ jẹ́ á máa kà á lọ. The amendment bill, if passed into law, will strip the Sultan of Sokoto, Alhaji Saad Abubakar III, Abubakar III, of powers to appoint the kingmakers and to appoint district head without government approval, among other things. Tí bill yẹn tó bá ṣe yes tán, gbogbo agbára tí wọ́n gbé fún Sultan of Sokoto pátápátá tó fi lè fi ọba jẹ. Ṣó mọ̀ wípé òun náà ni leader gbogbo àwọn mùsùlùmí ní Nàìjíríà? Ìdí nìyẹn tó ṣe rí tí gbogbo àwọn Islamic country tí wọ́n wà lẹ́yìn ẹ̀, àwọn West wọ́n wà lẹ́yìn ẹ̀. Mẹ́wàá ti ṣẹlẹ̀ Nàìjíríà. Ibi tí mo ti wá ń kí wa kú oríire, gbogbo ọmọ ìran mi ẹ o, àsìkò ti tó láti jí lójú oorun wa o. Àsìkò tá a wà yìí, ẹ jẹ́ àfọ̀tẹ̀sílẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ wípé ọ̀tẹ̀ àti Yorùbá five and six ni. Ọ̀run ti ń gbèjà ìwọ àtèmi, ó sì ti ń defend ilẹ̀ wa. Bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìjọ mọ̀ wípé tipẹ́tipẹ́ ló ti máa ń gbọ́ àtèmi wípé àwọn northerner, wọ́n máa ń sọ wípé àwọn ni the best politicians. Wọ́n mọ game yẹn back to back. Eeeeh! Reverse is the case now o. Ẹ wá wo bí Ọlọ́run mi ṣe dìde ogun. Ẹ Nàìjíríà ti fẹ́ pé bẹ́ẹ̀ ni. Ìjọ mọ̀ wípé divide and rule tí àwọn northerner tó ń lò fún àwa southerner, the reverse is the case nísìn. Ṣé o fẹ́ gbọ́? Ní north, divide and rule ti break backbone wọn, ó ti finish wọn. North ti finish gbogbo wọn ni wọ́n bára wọn jà báyìí. Ara ò rọ okùn, ara ò rọ adìyẹ, àti governor, àtọba, àti emir, sorry, kò sọ́ba ń bẹ̀, àti emir, àti gbogbo àwọn ṣàǹkóṣàǹkó tí wọ́n ń gbógun tilẹ̀ Yorùbá tán sásá bẹ́ẹ̀, àwọn Islamic country àti West àtàwọn West, gbogbo wọn, èdè àìyedè ó ti bà lé wọn nísìnyí. Ọ̀run ti dèdè wọn rú. Àsìkò tí ọ̀run wá ń dà wọ́n lédè rú yìí, ǹjẹ́ kò ń ṣe àsìkò yìí ló yẹ kí àwa southerner ká jẹ́ kí orí gbogbo wa pé, láti governor, president, minister, senator, House of Rep, gbogbo yín pátápátá tí dórí councillor, local government chairman, everyone, aráàlú, ìyálọ́jà, ìyálájẹ́, gbogbo student, gbogbo wa pátápátá, ìyàwó ilé kò yọ ẹ̀kú, ọmọ ọwọ́, ọmọ ìrìnsẹ̀. Àsìkò tó yẹ Ọlọ́run fẹ́ tú wa sílẹ̀ kúrò nínú ìgbèkùn. Àṣé ọ̀dọ̀ wa lọ́rọ̀ wípé ogun yẹn ti máa bẹ̀rẹ̀.
Àṣé North ni. Wá wo bí Ọlọ́run ṣe kánná lu ìjọba northerner. Àwọn North, wọ́n ti finish ìjà burúkú burúkú ṣẹlẹ̀. Emirate ti fọ́, wọ́n ti pín báyìí sí, wọ́n ti fẹ́ gbé another new emirate jáde. Oríṣiríṣi nǹkan burúkú, àjálù burúkú ló ń bá wọn ní North nísìn. Ọ̀nà àti lọ wa ó ti yọ, ó ti yọ, ilé ti yá. Ọmọ Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá, Nàìjíríà bíi ti bò ó. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà, tẹ́tí gbọ́ mi, tẹ́tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé kòkòkò ni mò ń jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. The amendment bill, if passed into law, will strip the Sultan of Sokoto, Alhaji Saad Abubakar III, of power to appoint the kingmaker and to appoint district head without government approval, among other things. You understand? Now, this development comes a day after the Muslim rights concern raised concerns about an illegal plan by the Sokoto State Governor, Ahmed Aliyu, to depose the Sultan of Sokoto. Ní nǹkan tí wọ́n sọ fún wa níbí ni wípé àwọn Muslim Rights Concern, wọ́n ti dìde báyìí ní ìgbà tí state governor Sokoto, Ahmed Aliyu, ó lóun ti ṣetán láti yọ Sultan of Sokoto fún bí ẹni yọ jìgá. Ẹ wá máa gbọ́. Ṣé rí ẹ̀yin èèyàn mi, àlàyé kan wà nínú nǹkan tí mo fẹ́ kà fún yín ibi ìyẹn, bá mi farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. In a statement on Monday, MURIC's executive director, ìyẹn executive director àwọn Islamic, Professor Isiaq Akintola, expressed alarm over the potential move, which comes amid controversy and tension following the deposition of several monarchs in Kano State. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kí èèyàn ọmọ ìran Yorùbá kẹ́ farabalẹ̀, torí pé láti àsìkò yìí lọ, bí gbogbo nǹkan bá ṣe ń lọ, àá máa jẹ́ kó máa tó yín létí, etí yín ò ní di sí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé kí ló, ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè, kí ló kan bàbá Múríkì Akíntọ́lá? Ṣèbí ó lóun lọmọ Yorùbá ló pe rẹ̀. Kí ló kan ní ìjọba Kánò? Kí ló kàn pé wọ́n fẹ́ yọ Sultan of Sokoto? Ṣọmọ Sokoto ni ẹ́ ni? Ṣọmọ northerner ni ẹ́? Alásìkò tá a máa dára wa mọ̀, tá a máa mú ọmọ kọ, tá a máa kó wọn báyìí, tá a máa mú ọmọ àlè, a máa ti ṣaṣara bàgbó fún yín. Bíbélì ti sọ, ó ní ẹ jẹ́ kí èpò àtàlìkámà kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa dàgbà papọ̀. Ó nígbà tí àsìkò ìkórè bá dé, ó ní èpò láòdáná sun àlìkámà, a ó sì kó sínú ọgbà. Àlìkámà òun ni ìwọ àtẹ̀mí tá a jẹ́ original ọmọ kan tá à ń fẹ́ ìtẹ̀síwájú ara wa. Jẹ́ kí n sọ fún ẹ àwọn nǹkan kan tó máa ń rí lára tó fi máa mọ̀ wípé eléyìí ò gidi ọmọ kan, yàtọ̀ fún àwọn òsínwó ènìyàn tó jẹ́ ọmọ kan ṣùgbọ́n tó ti ya wèrè. Tí ọmọ Yorùbá méjì bá ń bára wọn jà, kò ṣe bíi ti kú, kò ní máa sọ wípé dandan àfi kó kú, àfi kó lọ sọ́run, àfi kíṣẹ́ tó gbé dání àfi kó bàjẹ́. Original ọmọ àlè ọkọ, original ọmọ ọkọ, ṣùgbọ́n ọmọ àlè nínú ọmọ ọkọ ni ló ń ṣe bẹ́ẹ̀. Kò sí original ọmọ ọkọ kan tí ó máa máa wá ìbàjẹ́ ọmọ Yorùbá ẹgbẹ́ kejì àbí tó máa máa gbógun ti ilẹ̀ Yorùbá. Kò sí bí ìjà yẹn àbí ẹni tí bá ṣe fẹ́ ṣẹlẹ̀, á sì máa ní fínìsì pé àkúkú rí ibi tira wa sí ilẹ̀ wa náà ni. Ṣùgbọ́n tó bá ti rí àwọn tó ń jàjàdíjú kó ọmọ àlè náà fi bí ìyá ni ìyá wọn fi bí wọn. Ṣé ẹ rí bàbá Múríkì? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Bàbá yìí, ẹ rántí wàhálà tó dá sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ṣé ẹ ti gbàgbé ni? Ah, mi rí fídíò yín, ó dé pé mo ti delete ẹ̀, má lọ wa tó ní ẹ ká tó máa sọ̀rọ̀ kínní ẹni ká kọ́kọ́ sọ̀rọ̀ Yorùbá lization, ká kọ́kọ́ máa sọ̀rọ̀ kínní kan Afẹ́nifẹ́rẹ́lization, tó gbógun ti Afẹ́nifẹ́re, tó gbógun ti ilẹ̀ Yorùbá, tó condemn Yorùbá Nation. Bàbá yẹn ló lọ defend the Sultan of Sokoto. Ṣé àlàyé mi yẹn ti ń yé ẹ? Ṣé àlàyé mi yẹn ti ń yé ẹ? Mo wá ń bi anything níbi comment section. Ẹ máa bá mi kọ síbẹ̀, ẹ máa bá mi tẹ bá ti kọ́, kẹ́ ẹ bá mi fi question mark sí. Mo ní àwọn èèyàn ń gbọ́ yín, àwọn tí ẹ lè expect níbi comment section, mo ní wọ́n gbọ́ yín. Mi dẹ̀ ṣeré o. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ débi tí kò yẹ kí n sọ̀rọ̀ dé. Àwọn nǹkan tẹ́ fẹ́ yàtọ̀ fẹ́lẹ̀ tẹ́mi bá sọ, nǹkan tẹ́ bá fẹ́ kọ síbẹ̀, ẹ fi question mark sí. Ẹ bá wa bèrè lọ́wọ́ bàbá Isiaq Akíntọ́lá, ṣé ọmọ Yorùbá ni yín, with question mark? Are you a Yorùbá man, with question mark? Iye question mark tẹ́ bá fẹ́ fi sí, à ń fẹ́ òtítọ́. Ó dẹ̀ pa máa ṣe DNA test fún yín. Ẹ jẹ́ a máa kà lọ. He stressed, ẹ máa gbọ́ o, ìyẹn bàbá Múríkì ni o. He stressed that the Sultan's role is not only traditional but also religious.
Kẹ́ ẹ máa wọ àwọn bí ọgbọ́n ọ̀run, àwọn onílẹ̀ àdúrà tí ìwọ ń gbà, omijé ojú tá à ń sun síta àti tá à ń sun sínú, bí ara ṣe ń ní everybody wa, bó ṣe ń gbógun ti àwọn people yìí. Ẹ má ẹ mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan kan wà tí ó máa ń sú mi lọ́rọ̀ yín. Àwọn ibi tó bá yẹ kẹ́ ẹ ti dìde, kẹ́ ẹ wà active, kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ ojú ọ̀nà, ẹ má wọ gbólọ, torí tẹ́ ẹ bá ṣùsì irọ́, tẹ́ ẹ tó lọ sásẹ̀yìn religion. Ẹ jẹ́ ìsọ̀kan fún yín, a ò lè sọ pé à ń pariwo afẹ́ dádúró dádúró, kẹ́ ẹ máa sọ wípé ẹ̀ ń jàjà religion. Kò sí nǹkan tó kan ilẹ̀ Yorùbá pẹ̀lú ìjà religion. Ilẹ̀ Yorùbá ò jàjà religion. Ẹ má jẹ́ kí wọ́n fi religion kan fi hàn yín léèmọ̀. Òun ni wọ́n fi ṣẹ́gun àwọn Haúsá, táwọn Haúsá dìde lẹ́ni. Ṣé o mọ̀ pé wàhálà ti ń ṣẹlẹ̀ burúkú burúkú north? Gbẹ̀gẹ́dẹ́ ti gbiná, ara ò rọ́kùn, ara ò rẹ́ ẹdìyẹ, ẹdìyẹ bà lókù, ara ò rọ́kùn, ara ò rẹ́ ẹdìyẹ. Àwọn Haúsá ti jí, wọ́n láwọn ò sùn mọ́ o. Wọ́n ní kí gbogbo Fúlàní, wọ́n fẹ́ ti ṣàṣàrà bàgbó, kí wọ́n fi ilẹ̀ bàbá wọn ní North, kí wọ́n fi sílẹ̀. Ìyẹn ń lọ bẹ́ẹ̀. Bàbá Múríkì Akíntọ́lá yìí, wọ́n wá ń sọ ikọ̀ tó kàn wọ́n pẹ̀lú ibi tí àṣírí yẹn ti ń tú. Ó ní mò ń sọ fún yín, ẹ̀yin tẹ́ jẹ́ Muslim, ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí ọmọ Yorùbá, ẹ má torí ẹ̀sìn kẹ́ lọ́ máa support bàbá Múríkì yìí o. It is about your life. Àtijọ́ tẹ́bi ti ń pa tí ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyá ti ń jẹ́, ṣó ò kírun, ṣó ò pa òfin mọ́, ṣó ò ṣe normal? Ṣé Múríkì dá sí ẹ? Ó mọ̀ bọ́yá o lọ́mọ, ó mọ̀ ẹ́, ṣé ó mọ kọ́ ẹ? Ṣé ó mọ bí ìyà ṣe ń jẹ, bó ṣe ń ṣe làágùn, tó ń sá langbalangba kiri, tó ń fóúnjẹ sórí tébù, ọmọ ẹ tó ṣàìsàn tó wà lọ́sítù, ṣé Múríkì mọ̀ bóyá ó wà bẹ́ẹ̀? Má jẹ́ kí wọ́n fi ẹ̀sìn dì ẹ́ mọ́lẹ̀. Gbogbo wọn tó bá ti rí tí ó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fẹ́ fi gbógun wá sílẹ̀ Yorùbá, ìbájọba aládébí tolúwo, gbogbo wọn Sultan of Sokoto náà ṣiṣẹ́ fún. Iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ ni láti conquer ilẹ̀ Yorùbá. Má gbà o, má sàṣẹ́yìn ẹ̀sìn o, jí dìde. Àsìkò tó o máa choose between your life, your children and religion, òun lélẹ̀. Bí ayé ẹ, ilẹ̀ Yorùbá tó bí ẹ sí, àbí religion tó délé ayé ńgbà tó dé èèyàn tán ló ṣẹ̀ mọ́ religion, ìyẹn ló máa choose. Èyí tó bá wù ẹ́ ló máa choose ńbẹ̀. Wá máa gbọ́. Professor Isaac Akintola, he stressed that the Sultan's role is not only traditional but also religious, extending beyond Sokoto to cover all Nigerian Muslims as their spiritual head. Sultan of Sokoto òun ní bàbá gbogbo mùsùlùmí Nàìjíríà. Àwọn ni wọ́n gbàbọ̀dẹ̀ tí wọ́n sọ ilẹ̀ Nàìjíríà tó sọ di Islamic country. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn. Àjàǹtí ele àná ti sọ pé bàbá Tinubu ló máa jẹ́ the last president ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bàbá máa báṣẹ́ ẹ lọ, máa ṣe bẹ́ẹ̀ ó ṣe ẹ tí gbogbo ẹ ṣáà ń laná kẹ̀kẹ̀wù mbẹ̀. Ẹ kóná mọ́ ọmọ olódòdó, kóná mọ́ wọn láwọn good nínú politics. Wọn mọ ìyálàyà wọn tó ń jẹ́ Tinubu ni. Tinubu lẹ pé tẹ́ ẹ̀ fi dà lálẹ́ gàràgà. Olódòdó fúnra lára ẹ̀ jẹ́ kí wọ́n ní taste nǹkan tó ti fi ń ṣe wá láti yọdún gbẹ́yìngbẹ́yìn. Baba Tinubu, remember you said it some years ago. You don't believe in one Nigeria. Kò sí nǹkan tó ń jẹ́ one Nigeria. Irọ́ ni, slavery ló ń jẹ́ one Nigeria. Bàbá, ẹ máa báṣẹ́ yẹn lọ. Ẹ jẹ́ káwọn náà taste nǹkan tó ti fi ṣe wá látọdún tó ti pẹ́. Ṣùgbọ́n bí ìyẹn bá ṣe ń lọ tí náà ti ń gbiná tó ń gbiná, àbó tí ì rí ni. Divide and rule ló ṣẹlẹ̀ ní north sìn. Yes, ara ò rọkọ̀, ara ò rẹ́ẹ̀dì yẹ mọ́. Ọlọ́run ti jà fún wa. Èmi dè rí wípé oore ọ̀fẹ́ ńláńlá ni bí kinní yẹn ṣe ń ṣẹlẹ̀ ní north sìn fún gbogbo àwa ọmọ Southerner pátápátá láti jẹ́ kó rí wa pé gbogbo ọmọ Yorùbá, àsìkò tá à ń ṣọ̀tẹ̀ kan lélẹ́yìí, àsìkò tá a máa jẹ́ kí unity, ìfẹ́, ìfohùnkò kó ṣẹ nínú ayé wa, kí a lè rí ọ̀nà lọ, ká lè gé èèyàn. Ó bá jẹ́ pé regional system yẹn genuinely, ẹ jẹ́ ká kọ́kọ́ welcome ẹ̀. Àkọsápò ní Yorùbá kọ owó àkọsápò ní Nàìjíríà ò lè remain the same mọ́, torí northern wọn ò ní gba regional system. Ṣùgbọ́n tí Tinubu bá sọ wípé yes, regional system yẹn ni, àwọn Northern Governors Forum wọ́n ṣe meeting burúkú burúkú, àwọn Southern Governor Forum wọ́n ṣe meeting burúkú burúkú. Mo ti promise yín látànà pé màá máa mú àwọn kinní yẹn jáde, wàá lè máa mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Àwọn eléyìí tí mi ní lè là mọ́lẹ̀, wàá máa rí. Ṣé àárín yẹn ti ń yí ẹbẹ̀ yẹn? Ìyẹn ló fi ń sọ fún ẹ wípé bẹ̀m̀bẹ́ bẹ̀m̀bẹ́ ti fẹ́ fàya. Nàìjíríà is about to fàyà pẹrẹgẹdẹ. Ṣebí wọn náà ti rí kẹ́yà bẹ́ẹ̀ yẹn. Ẹ yo ọmọ ìdí tí Irú nǹkan tó ṣẹlẹ̀ ní Kenya tó ṣe believe pé kò ní ṣẹlẹ̀ ní Nàìjíríà, olórí burúkú àwọn people politicians yìí ni. Àwọn ni wọ́n mú ẹ̀yìn gbogbo wa pátápátá, wọ́n kẹ̀yìn wa síra wa kí unity. Sórí nǹkan tó rí inú fídíò Kenya yẹn tó fi ṣẹlẹ̀, unity ní ìfẹ́nukò ní wípé ẹja unite, ò bá jẹ́ green, ò bá jẹ́ yellow, ò bá jẹ́ black, ní àsìkò yìí ẹja lè ya wọn pa, ẹ jẹ́ ká lè ya wọn pa. Ṣé màá ní Kenya government tó máa lọ hike kíní tax bí bàbá Tinubu ṣe ń ṣe ní Nàìjíríà? Ṣe rí báwọn youth wọn ṣe gbá síta? Àwọn tó kù gan wọ́n gbá tẹ̀lé wọn ni wọ́n lè yà wọn pa ní Senate. Wọ́n sá ẹni orí yóò dilé. Nítorí kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn má bàa ṣẹlẹ̀, wọ́n set divide and rule sí àárín gbogbo àwa youth pátápátá. Ó bá àjọmọ Yíbò, ó bá northerner, lèmi ò mọ̀, ṣùgbọ́n tó bá ti jẹ́ southerner, tó jẹ́ youth, ẹ ti ẹ̀sìn gbéjà rédèrèdè rádaràdà ẹgbẹ́ tìṣẹ́gbẹ́. Ẹ jẹ́ ká fẹnu kò wọ́n ọ̀pọ̀ tó wá, wọ́n ọ̀pọ̀ tó wá. Ọ̀run ti ń ṣẹ́gun fún wa. Ẹ jẹ́ ká dìde, ká jà fúnra wa, kí gbogbo ìrìn àjò yìí kó máa lọ bó ṣe yẹ kó ṣe lọ. Ẹ fi party lẹ̀ lásìkò yìí, gbájúmọ́ ayé ẹ. Fi ọ̀rọ̀ Davido àti Chioma, wọ́n ti fẹ́ ra wọn, happy married life, wọ́n ti lọ nímú, fi wọ́n lẹ̀, face your life. Ṣùgbọ́n nǹkan tí bàbá Múríkì sọ́nbì, ó ní Baba Murik stressed that the Sultan's role is not only traditional but also religious, extending beyond Sokoto to cover all Nigerian Muslims as their spiritual head. Ṣé ẹ̀yin náà ti ń gbọ́? Tí àṣírí yẹn bá tó wá ń tú wípé Sultan of Sokoto ó ní interest nínú àpèrè Aláàfin of Ọ̀yọ́, torí wọ́n fẹ́ fi èèyàn tí wọ́n jẹ́ kí ó lè wà ní under àwọn kan lè máa control Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá. Tán bá ti lè win ibẹ̀ yẹn, wọ́n ti conquer gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbà mélòó náà fi máa conquer bàbá Ọ̀ọ̀ni? Bàbá Ọ̀ọ̀ni, gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ bàbá wa Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni, bàbá mi Ọ̀ọ̀ni Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀, ẹ má fẹ́ yàwó láti North o. Ẹ má lọ fẹ́ yàwó kankan láti North. Orí àpèrè tẹ́ wà, ẹ gbúdọ̀ mú North, ẹ gbúdọ̀ mú yàwó ní North wá sí orí àpèrè yẹn o. Ẹ gbúdọ̀ mú yàwó láti North, nítorí bí mo ṣe ń wò yín yìí, bàbá, bí mo ṣe ń wò yín, bí mo ṣe ń wò yín bàbá, tẹ́ ẹ bá gbìyànjú pé ẹ fẹ́ fẹ́ ìyàwó northerner wá sí orí àpèrè Ọ̀ọ̀ni, nǹkan á ṣe yín o. Ẹ lọ bá mi sọ fún bàbá Ọ̀ọ̀ni, tẹ́ ẹ bá ti ń gbìyànjú ẹ̀ tó ti fẹ́ conclude nísìn, ẹ lọ túká, ẹ lè yàn wọ́n lálẹ́, ẹ má jẹ́ kọ́mọ jáde ńbẹ̀, torí ìrandíran yín wọn ò ní gbọmọ nílẹ̀ Yorùbá. Ìrandíran ẹbí yín wọn ò ní jẹ ọba Ọ̀ọ̀ni mọ́, wọn ò ní lórí ẹ̀tọ́ sí orí àpèrè Ọ̀ọ̀ni mọ́ tó bá wáyé láti ọ̀dọ̀ yín. Ohun tí ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín ni mò ń sọ yẹn. Ẹ má ṣe o, ẹ má ṣe o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá jẹ́ politician abẹ́jọba lásìkò yìí, tẹ́ lọ sásá bí àwọn northerner, tí ẹ ò bá sún sẹ́yìn kẹ́ sinmi agbájá. Ẹ ṣe rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní North, ẹ máa bá lọ o. Ọlọ́run, ẹ máa bá lọ bẹ́ẹ̀ ṣe máa rìn tẹ́ fi máa bá lọ. Mi ò mọ̀, ṣùgbọ́n ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi kí n sọ fún yín ni. Ẹ sún sẹ́yìn pátápátá. Àsìkò ní í sìn fún yín. Ẹ̀mí Ọlọ́run, àwọn onílẹ̀ tí ń ṣí ọ̀nà tó le koko tá a rò wípé kò ní lè jẹ́ ká rọ́nà lọ, ká tètè débi tá à ń lọ, láti lè jẹ́ kí ògo ọmọ Yorùbá kó padà, ká rí ilé ayé wa gbé. Àsìkò yẹn, gbogbo nǹkan tó dàbẹ́ ní pé ó ń difficult, ọ̀run ti ń pèfò ọ̀nà fún wa. Ọba kọ́ba, ìjòyè kíjòyè, politician kí politician, bí ìwọ́kíwọ́ tó o jẹ́ common person, tó o bá lọ try tó lọ fẹ́ dí ọ̀nà yẹn, àbò fẹ́ gbàbọ̀dẹ̀, ẹ̀mí ẹ̀, gbogbo family á lọ sí, àṣírí á dẹ̀ tú. Ẹ máa gbọ́ lọ. Governor Aliyu had previously removed 15 traditional rulers for various offences. However, Vice President Kashim Shettima and the People's Democratic Party on Monday cautioned against an alleged plot to remove the Sultan of Sokoto, Alhaji Saad Abubakar III, by the Sokoto State Governor. Ọlọ́run, Ọlọ́run, ó tán. Ṣebí àwọn múríkì, àwọn olúwo àti brọ́dà mọ́ ẹ̀yìn Imra Tàhún, ṣebí wọ́n sọ wípé àwa Yorùbá Nation la fẹ́ kógun ja Nàìjíríà. Ẹ wá wò ó, ẹ wo, ẹ wá máa gbọ́ bí Ọlọ́run ṣe fa ìjọba náà ti yá pẹ́rẹ́gẹ́dẹ́. This is the fall of the fall. Báwo ni ká ṣe pé gan? The fall of the Northern Emirates. Gbogbo àwọn ọ̀tá tó fọwọ́sowọ́pọ̀ tó wọ́n kò lórí ayé gbogbo àwa Sáúdánà, Ọlọ́run ti dà wọ́n lédè rú. Ìjọba Northern Emirates ó ti pín yẹlẹyẹlẹ, ayé wọn ti bàjẹ́. Ẹ wá gbọ́ nǹkan tí brother yín, ẹ̀yin Múríkì, ẹ̀yin ọmọ Yorùbá, brother yín Múríkì Akíntọ́lá, ẹ wá gbọ́ nǹkan tó sọ ń bí. He cited the removal of 50 traditional rulers for various offences by the state governor, Ahmed Aliyu, in April. Akintola, in a statement, said Nigerian Muslims will reject any hostile actions against Sultan, who is the Nigerian Muslim spiritual leader. Ṣé ẹ ti rí wípé máa yẹn kò ń ṣe ọmọ Yorùbá? Kò ń ṣe ọmọ Yorùbá. Gbogbo nǹkan tó bá ti pè fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, máa yìí máa ń against ẹ̀ ni. Ṣé mo parọ́? Já mi, mo ní o má fi ọ̀rọ̀ ẹ̀sìn sí kínní. Face life ẹ jẹ́ face reality. Òun ló lè yọ wá nínú hílà yìí lòyìí, kì í ṣe àdúrà ẹnìkan. Ẹ má jẹ́ kó fèsì hàn yín léèmọ̀. Èèyàn mélòó lolúwo ti sanwó school fees ọmọ ẹ̀ tó bí ń pa, tó ti fún lóúnjẹ? Ṣebí ìyá Ọ̀ṣun ló padà wá ń sunkún tó ń wọ ẹkún mu yìí tán gbé lọ sí Mẹ́kà. Wọ́n mọ̀ pé kò níṣẹ́, kò lábọ̀. Wọ́n ṣí ṣọ́ọ̀bù, ó jọjà run. Wọ́n gbé lọ sí Mẹ́kà kó lọ kírun, kó lọ ṣe yín Mẹ́kà, àbọ̀dé Mẹ́kà, ẹkún ló wá sun. Múríkì ò ṣe fún lóúnjẹ, Mọ́fítì ò ṣe fún lóúnjẹ, gbogbo wọn, àwọn ògo Ìlọrin, gbogbo wọn, every one of them. Má jẹ́ kán fi ẹ̀sìn kan fi tàn ẹ́ o. Wá gbọ́ nǹkan tí Akíntọ́lá sọ ń bì ó ní mo kà jẹ́ tútù kà fún ẹ. Akíntọ́lá in a statement said Nigeria Muslim will reject any hostile actions against Sultan, who is the Nigerian Muslim spiritual leader. It is about the religion for them. It is not about the humanity. Akíntọ́lá, bàbá Akíntọ́lá, Isaac Akíntọ́lá, kò ní feelings fún yín wípé ẹ jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n ẹ̀sìn yẹn gangan ló wà after. Kí bàbá yìí kó máa sọ wípé gbogbo Nigeria Muslim pátápátá, àwọn máa gbé ogun ti anybody tó bá yọ Sultan of Sokoto, all the Nigeria Muslim. Ṣé ẹ̀yin náà wà ń bẹ̀? Àtijọ́ tẹ́bi ti ń pa yín tán ti ń hàn yín léèmọ̀. Ǹjẹ́ mo yẹ mùsùlùmí tán ti kidnap tán ti padà nù? Ìjọ wo ni Sultan of Sokoto sọ̀rọ̀ lé lórí? As a matter of fact, Sultan of Sokoto wà lára àwọn tó ń dáàbò bo àwọn bandit tó gbogbo àwọn ISWAP, gbogbo wọn, wọ́n wà lára àwọn tó fọwọ́ bò wọ́n, tó ń fa wọ́n ra wọn lórí ipò ọmọ wọn ni wọ́n ṣe. Bó rí nígbà tí bọ̀bọ̀ Gumi yẹn tó sọ wípé nígbà tó fẹ́ dìbò ńlá sí ẹ̀, ó ní anybody kan má vote fún anybody tí ó bá máa ṣe kíni, tó bá máa gbógun ti àwọn bandits, nítorí pé àwọn ni warrior wọn nínú Islamic warrior nínú igbó. Àṣírí gbogbo nǹkan tá ti sọ látijọ́ tó sọ pé irọ́ irọ́ tó ń dìnnà, gbogbo ẹ̀ ti ń tú. À ń kà á tẹ́lẹ̀ ní theory ní ìgbà yẹn, nísìnyí ó ti di physical. Ọlọ́run ti ń fi agbára ẹ̀, ó ti ń jẹ́wọ́ agbára ẹ̀. Ọ̀ ṣé ẹ ti gbọ́ sìn? Bàbá Múríkì Akíntọ́lá ti láwọn mùsùlùmí wọ́n lè máa kógun ja Nàìjíríà, ẹ máa tiná bọ Nàìjíríà, wọ́n máa fa Nàìjíríà, yín mùsùlùmí Nàìjíríà, ẹ máa fa Nàìjíríà ya pẹ́rẹ́gẹ́dẹ́ tó bá yọ Sultan of Sokoto. Bàbá Múríkì Akíntọ́lá ló sọ bẹ́ẹ̀, ó sì pè rẹ̀ lọ́mọ Yorùbá. Adẹ̀ní ká dá dúró, ó ní láéláé ẹ Afẹnifẹralization, Yorùbá ò dáa, Yorùbá ò sunwọ̀n, kán lọ cancel Yorùbá nation, kán lọ ṣe. Kò sí nǹkan tó bá sọ wípé ìtẹ̀síwájú ká ṣe fúnlẹ̀ Yorùbá, máa yìí ló máa kọ́kọ́ bọ́ síta. Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe gba Muslim Muslim ticket tó gbà kan rí? Ṣe bẹ́ẹ̀ rí bó ṣe gbà kan rí ní ìgbà tó fẹ́ ṣe election? Ìbá jẹ́ wípé wọ́n mọ̀ pé àbọ̀dé Muslim Muslim ticket tẹ́ gbàbọ̀dé ẹ̀, bàbá Múríkì, ó ń bọ̀ wá bá ti yín jẹ́. Ẹ gbàbọ̀dé fúnlẹ̀ Nàìjíríà, ẹ ti gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. Ẹ ráyè yín báyìí, ọkàn yín ò balẹ̀, ọkàn yín ò dẹ̀ ní balẹ̀, ayé yín gan ò ní balẹ̀, bàbá Múríkì. Àfi tẹ́ ẹ bá rúre òun lẹ máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ lọ sẹ́sì díẹ̀ sí, tẹ́ ẹ ń kógun ja ilẹ̀ Yorùbá, Akéwùgbà Gòdù, mi ò mọ wáì tí ẹ̀mí mi ṣe máa ń pè ẹ́ ní gbogbo ìgbà. Tó bá ní nǹkan àbòsí tẹ́ ẹ̀ ń ṣe lẹ́yìn fún ìran Yorùbá, ẹ tètè lọ já owó yín kẹ́ ẹ tó kàn dín nínú iyọ̀. Ilẹ̀ Yorùbá fẹ́ fi yín hàn irú ìṣẹ̀dá tẹ́ ẹ jẹ́ àti àwọn nǹkan tẹ́ ẹ ṣe fún ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, behind the closed door tọ́pọ̀lọpọ̀ mọ̀. Kò sí anybody tó sọ nǹkan kan fún mi, ṣùgbọ́n ohun tí Ọlọ́run sọ kí n sọ, ó ní mò ń sọ fún yín. Gbogbo yín pátápátá, ẹ jẹ́ kísà níyà, a máa ṣèdájọ́ ayé gbogbo yín ni. Ẹ tí ì rí nǹkan kan. The Islamic group also expressed concern over the sour relationship between the governor and the Sultan. Kò kàn wá. Baba Múríkì Akíntọ́lá wá ní it asked the governor to exercise restraint and not tamper with the traditional institution. The organization said the pedestal of the Sultan of Sokoto was not only traditional but also religious, noting that the Sultan doubles as the head of the Nigeria Supreme Council for Islamic Affairs, and that is the reason why tó jẹ́ pé gbogbo Islamic country tó bá wá, Sultan of Sokoto don máa recognize as a president of Nigeria, because wọ́n ti mú Nigeria as is and Nigeria is part of an Islamic country already. Tó o bá mọ̀, kó lọ mọ̀.
Islamic country wo lórí tí ara wọn ti balẹ̀, tí eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ? Wọ́n máa ń para wọn ṣeré ni, ara wọn ò balẹ̀, wọ́n ti fẹ́ para wọn, máa ń jà jàjàjàjàjà kú dórógbó ni. Àwọn European country tó ń condemn wípé infidel ni wọ́n, country wọn yẹn ni wọ́n sá wá, tí wọ́n ti wá ń jẹ àlàáfíà, tí wọ́n gbádùn ayé wọn. Wọ́n sá kúrò nínú inú country wọn torí ẹ̀sìn ti ní wọ́n lára, ẹ̀sìn ti fún wọn lọ́fun, ẹ̀sìn ti bayé wọn jẹ́, ẹ̀sìn ti mú gbogbo nǹkan, ó ti dorí ẹ̀ kodò, ó ti sọ wọ́n di ẹrú. Wọ́n sá kúrò ńbẹ̀. Country tán sọ wípé wọn ò gbẹ̀sìn, wọ́n máa wọná, ibẹ̀ ni gbogbo wọn sá wá. Ibẹ̀ náà ti rí ayé wọn gbé, ibẹ̀ náà ti rí ayé wọn jẹ, ibẹ̀ náà ti ń jẹun, tán ti ń sùn, tí security wà, everything wà. Shoes pẹ̀lú gbogbo àlàyé, ṣé ayé ẹ̀ ló fẹ́ jà fún àbí ẹ̀sìn? Tó bá jẹ́ mùsùlùmí tó lọ ń support àwọn MURIC, ọmọ, ayé ẹ̀ ló ń bàjẹ́ o, ayé ara ẹ̀ ló ń gbógun tí ó gbógun ti anybody, torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Nàìjíríà ti pín. Divide and rule, Ọlọ́run ti dàlù wọ́n ní North. Ah, bàbá Tinubu. Oh. The group warned the Sokoto governor not to force Nigerian Muslims to take a drastically revolutionary measure. Ṣé ti rí? Ṣé ti rí? It said feelers in circulation indicates that the governor may descend on the Sultan of Sokoto any moment from now, using any of the flimsy excuses used to dethrone the 15 traditional ruler whom he removed earlier. MURIC advises the governor to look before he leaves. Ṣé ti rí? Máa MURIC, irú èèyàn wo ni yín? Ẹ̀ẹ́dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀yin lẹ dá Nàìjíríà sílẹ̀. Àwọn ni wọ́n ń ti idiot bọ̀bọ̀ tó pe rẹ̀ ní Mufti Umran Town, àwọn ni wọ́n ń tì lẹ́yìn tíjẹ́ ṣe máa tó ṣe é halẹ̀ mọ́ gbogbo governor nígbà ọ̀rọ̀ Tani Ọlọ́run pé any governor tó bá bí ire, nígbà tó jẹ́ pé Sultan of Sokoto, abẹ́ gbogbo wọn, abẹ́ Sultan of Sokoto ni wọ́n kó sí. Ohun tí Sultan of Sokoto bá dẹ̀ ti sọ, òun ni final ní Nàìjíríà. Ọmọ gbàgbé, the only thing òun ni ká máa bá ti wa lọ. Ẹ máa jẹ́ wọ́n Nàìjíríà yín lọ. MURIC, go and join them in the north. Olúwo, Mufti Tayun, ó yá, ẹ di north, ẹ lọ máa jẹ́ wọ́n Nàìjíríà. Kò jẹ́ dandan ẹ̀ ń ṣọmọ Yorùbá àyìnyín nù àfẹ́ yín mọ́. Àwọn ọmọ Yorùbá a sọ wípé àníìdí yín mọ́ láàrin wa, a ti fi yín jẹ àwọn nọ́dánà. Ẹ máa lọ bẹ̀, ẹ fi wálẹ̀, ẹ lọ jàjẹ̀sìn àwọn jàjẹ̀sìn ilẹ̀ Yorùbá. MURIC advised the governor to look before he leaves. Ẹ̀rí bó ṣe ń wọ̀nù, bó ṣe ń wọ̀nù. The Sultan stool is not only traditional, it is also religious. In the same vein, its jurisdiction goes beyond Sokoto. It covers the whole of Nigeria. Ṣé ọ̀rọ̀ mi ti wáyé ẹ báyìí? Wọ́n ní jurisdiction Sultan of Sokoto covers the whole of Nigeria. Ṣé ó ti tán báyìí? He is the spiritual head of all Nigerian Muslims. Abalajọ tán ṣe ń pa everybody, abalajọ tẹ ṣe gbógun ti everybody, every other religion. Tẹ bá ń gbọ́ tán sọ eléyìí ẹlẹ́bọ, tọ̀hún ẹlẹ́bọ, àṣé ọwọ́ Sultan of Sokoto. Ẹ̀yin gan ẹ̀ ní sinmi. Àní gbogbo yín tẹ wà nídìí ìnira ọmọ Nàìjíríà ṣe pátápátá, ọkàn gbogbo yín ò ní balẹ̀, ayé yín ò ní dáa. Can you imagine? He is the spiritual head of all Nigerian Muslims. Therefore, any governor who tampers with the stool of the Sultan will have Nigerian Muslims to reckon with, because the Sultan combines the office of the Sultan of Sokoto and that of the President General of the Nigeria Supreme Council of Islamic Affairs. Commenting on the purported removal plot, Shettima described the Sultanate as an institution that must be jealously guided and protected. Ṣé ráyè yín? Bóyá ló mọ̀ wípé orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ dàbí ti Sultan of Sokoto náà ni. Àwọn wá fi ti àwọn defend ọmọ Yorùbá lọ ń defend ti North. Àwa sọ wọ́n wá fẹ́ gba ti ilẹ̀ Yorùbá kó má sí irú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn ò wá, everybody wá dákẹ́. Ẹ̀yin afọbajẹ Ọ̀yọ́mèsì, ẹ wá sọra yín, ẹ sọ iyì ẹ̀yẹ àpọ́nlé ara yín, ẹ sọ dànù. Ẹ̀ ń jẹ́ kákẹ́wùgbà gold tó represent àwọn MURIC Akíntọ́lá tó wà ní under Sultan of Sokoto, ẹ̀ ń jẹ́ ẹ lọ́ kó ẹjọ́ ba lẹ́yìn tó yẹ wípé ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ reduce iyì àti ẹ̀yẹ àpọ́nlé ara yín di, ẹ sọra yín di rádaràdà kalẹ̀. Akéwùgbà gold lásán lásán, ìyẹn òun ló wá bá yín sọ̀rọ̀ nínú mosque. Kí ló kan orí àpèrè Aláàfin of Ọ̀yọ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn? Kí ló kan? Ẹ wá ń jẹ́ kí Akéwùgbà Gold máa address ẹ̀yin Ọ̀yọ́mèsì. Ipò wo ni Akéwùgbà Gold wà nínú ilẹ̀ Yorùbá? Ipò wo ló dì mú? Ìran babalá babalá bababababa Akéwùgbà Gold, ipò wo lẹ dì mú? Ipa wo lẹ kó ní ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá?
Tó fi jẹ́ wípé Akéwùgbà Gold ló wá address ẹ̀yin Ọ̀yọ́mèsì, ojú gbà mí tì fún yín. Ṣùgbọ́n ẹ jẹ́ wá sọ̀kan fún yín o, ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ ti wọ ìjọ̀gbọ̀n this time around, ipe ẹ máa fi apá kan ẹfun, apá kan sùn àwọn ọmọ Sókótó. Ìyẹn bàbá yẹn tó kúrò ní under Sultan of Sokoto, tó jẹ́ pé bẹ́ẹ̀ ló lóyà sí, tí ò lóyà sílẹ̀ Yorùbá, tẹ́ ẹ sọ wípé òun lẹ máa fi jẹ ọba, kàkà kílẹ̀ kú ilẹ̀ máa ṣá ni. Gbogbo ẹ̀yin afọbajẹ tẹ́ gbowó, tẹ́ dúró tì lásán, ẹ̀mí yín máa lọ sí. Kò sẹ́ni máa pa yín o, àwọn onílẹ̀ ló máa mú yín. Orí àpèrè yẹn á defend ara ẹ̀, á pè yín sọ́dọ̀ láìpẹ́. Gbogbo ẹni tó fẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́ ní kọ̀ọ̀kan báyìí ló máa máa mú yín. Ẹ̀ tí ì rí nǹkan kan, eré lẹ pé. Àṣírí kan tí mo tún wá fẹ́ kà fún yín bí ó ní eléyìí láàrin yẹn, ibẹ̀ ni màá ti dúró. Ó ní at the ongoing North-West Peace, sorry o, speaking at the ongoing North-West Peace and Security Summit in Katsina State, Shettima told the Sokoto government that the Sultan is much more than a monarch. Sultan of Sokoto, Shettima, vice president, ló ń sọ o wípé the Sultan is much more than a monarch, saying that he represents an idea. Idea wo ni Sultan of Sokoto represent? Idea wo ló ń represent? Underline, ẹ bá mi kọ síbi comment section. Akíntọ́lá, bàbá Akíntọ́lá ò tún tì sí mi o. Akíntọ́lá claimed the Sokoto State chapter of the People's Democratic Party warned the state government not to attempt to sack Abubakar from office, stating it will resist any attempt to remove the Sultan. The party spokesman, Hassan Sanyinnawal, said the PDP was reviewing the recent removal of some district head and might go to court. "I want to urge the state government not to make any attempt to sack the Sultan from office. We know it was part of their slogan during the campaign that the new governor, new Sultan, they should drop the idea. The Sultan of Sokoto is not just a traditional ruler, but also the leader of Muslim Ummah in the country. Therefore, any attempt to remove him will be resisted by every Nigeria." Ẹ jọ̀ọ́, mo wá ń bi yín. Wọ́n ní gbogbo yín, ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá mùsùlùmí, ẹ fẹ́ lọ jà láti defend orí àpèrè Sultan of Sokoto. Bàbá yín Múríkì Akíntọ́lá, òun ló sọ bẹ́ẹ̀ o. Kó o tó kán tó lò ẹ́ fún nǹkan tí kò kan ayé ẹ, kí wọ́n tó lò ẹ́ bíi instrument láti lọ ṣòfò dànù, má jẹ́ kó sọ wípé torí o ti jẹ́ mùsùlùmí. Rántí wípé àwọn North yìí, wọn ò ka ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá kún mùsùlùmí mímọ́ títí wọn. Infidel nìyẹn náà ń pè yẹn, lẹ́bọ mùsùlùmí náà ń pè yín. Bí Tayun Mufti Ìwò Tayun bó ṣe ń pe gbogbo ẹlẹ́bọ, gbogbo wa ọmọ tá à ń ṣe mùsùlùmí, bó ṣe ń pe gbogbo wa lẹ́lẹ́bọ, bẹ́ẹ̀ làwọn nọ́dánà náà ń pe Mufti Tayun àti brother ẹ̀ Olúwo àti gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ṣe ń refer sí yín àṣẹ ẹlẹ́bọ. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹ lè lead ìran láéláé kí wọ́n dúró lẹ́yìn yín. Wọn ò gbà yín gbọ́, wọn ò kà yín kún ara wọn. Tó bá wá jẹ́ kí Múríkì wá mú ẹ, kó ṣì ẹ lọ́nà, kó fi ẹ̀sìn kan fi fokùn sí ẹ lẹ́sẹ̀, kó lọ jàjà tí ò kàn ẹ́, a ní kó jẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀ ká defend ilẹ̀ Yorùbá, ká jà fúnlẹ̀ Yorùbá. Oníwo fẹ́ kú, oná pa ẹ́, onígbá oláwo. Akíntọ́lá ti ń fa ìsìnrìn bẹ́ẹ̀ nípa ẹ̀sìn. Ó ní kó máa bọ̀, kó jẹ́ kán lọ gbógun tì wọ́n ní náà tí wọ́n fẹ́ jà. Ó ní gbogbo mùsùlùmí Nàìjíríà pátápátá ló máa defend the throne Sultan of Sokoto. Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, kí ló kan àwa ń bẹ̀? This is a man tá a bá sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá tó máa ń gbógun tì wá o. Now òun lọ defend the Sultan of Sokoto. Ṣe ti rójú àwọn ọmọ àlè? Àsìkò tá a wà yìí, àsìkò ìṣíjú ni. Ọ̀run ti ń jàjà ìwọ àtèmi. The end of the northerner. This is the end. Òpin àwọn northerner la wà yìí báyìí. Yes, òpin àwọn northerner. Fúlàní, àsìkò yín ti tó tẹ́ ẹ máa parẹ́ nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Nàìjíríà, kí ni mo tiẹ̀ sọ? Àsìkò tí tó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ó dẹ̀ pógun eléegan ló máa pín Nàìjíríà wọ́ọ́rọ́wọ́. Bàbá Tinubu, ẹ kí fáyà bọ́ kínní kó máa kẹ̀wù lọ́jàre. Ẹ kí fáyà bọ́, ẹ tiná bọ́ anywhere, tiná ebu, ẹ tiná bọ́ everywhere kó máa kẹ̀wù lọ. Ṣé wọ́n náà fẹ́ gbọ́n ni? Wọ́n náà ṣí èrè ni? Ṣé wàá fẹ́ gbọ́? Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn cabal cabal tí à ń pariwo látijọ́ ọjọ́ yìí, ṣé mọ̀ pé àwọn West ló ẹ̀? Má gbàgbé láti bá mi ṣe kí ni jọ̀ọ́, nítorí Ọlọ́run, má gbàgbé láti bá mi subscribe sí orí YouTube channel. Ṣó wá rí fídíò yìí, bá mi pé kó dọ́dọ̀ àwọn màámi àgbàlagbà, àwọn daddy mi àgbàlagbà. Kì í ṣe pé kọ́kọ́ kàn sókè o, láti lè mọ bí nǹkan ṣe ń lọ. Bá mi pè fún ìyá lọ́jà, bá mi pè fún àwọn brothers and sisters wa tó ń ṣe òṣìṣẹ́ ọmọ ètò kan lórí social media. Ẹ gbọ́, kẹ́ ní information bí nǹkan ṣe ń lọ, kó má bá yín lójijì. Mi ò ní kó gbọ́ kó kọ́kọ́ sókè o. Freedom is near. Freedom is coming tomorrow.